Ọkùnrin abẹ́yẹn ọkùnrin náà kàn, you guys are all the same. Yes. Take for instance, my own husband.
Pé ìwọ fẹ́ ṣe wedding, ìwọ.
Wedding? Yes.
Kí ló dé tẹ́yìn obìnrin tiẹ̀ máa ń fi pé ẹ̀yin nìkan lọkùnrin máa abuse? Ẹ̀yin ò ṣe máa rò ó pé obìnrin náà máa abuse ọkùnrin?
Ó dẹ̀ ṣúọ̀ wípé arábìnrin ni o fẹ́ fẹ́.
Me, I'm having the fun of my life.
Ọmọbìnrin ẹ wèrè ni, ó ti forí gbálẹ̀ o.
Ó kàn fi ní kú fọlá jí dìde ni.
Ṣé kìí pé bọ̀bọ̀ yìí ti jẹ́ owó jíù tó ti lọ nìyẹn?
What if I suggest you just call off this wedding?
Kí làwọn èèyàn wa máa máa sọ?
A kì í tẹ̀sẹ̀ bodò káwa máa complain pó tutù mú.
If you don't leave now, you might live in a body.